Náà la máa continue, but kí n tó lọ, before I go to, we are going to talk about Yetunde Ẹlẹ́bùìbọn àti àwọn tó tí Olúalọ́ lò ń bí láti register àti activities wọn, iṣẹ́ tó ń ṣe ní United Kingdom. Gbogbo yẹn la máa wò lálẹ́ yìí. But kí n tó go far, ṣe rí obìnrin, obìnrin lọ̀tá obìnrin o. But ní alẹ́ yìí, mo fẹ́ kí gbogbo yín kí ẹ jọ̀ọ́, let's put sentiment aside. Ẹ jẹ́ ká ẹ fi ọkàn bá lọ because èèyàn ẹlẹ́ran ara ni wá. The voice you are going to listen to is voice of Sister Mo. Ó narrate experience nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Olúalọ́ tó wá sí police station. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Àwa move from there. So a máa move from there. Màá wá sọ activities, màá wá sọ ọ̀rọ̀ lórí Yétúndé. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lórí Yétúndé tẹ́lẹ̀, mo ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí Yétúndé now. Kì í ṣe Yétúndé nìkan, àtàwọn obìnrin ní ọ̀tá obìnrin, because àwọn obìnrin yìí, àwọn nọ́mbà Olúalọ́ ní ministry yìí ní United Kingdom. Etí yín ò di, wọn ò gbá igi mọ́ etí yín. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tẹ́ tẹ́. Mo ń bọ̀, ẹ má jẹ́ tí ì sọ̀rọ̀ wọn because mo ń bọ̀, à ń bọ̀. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi power tap o, ẹ bá mi ohun tẹ́ ẹ máa gbọ́ ń sìn, ohun Sister Mo ni ní Fàájà Movement. Ó narrate nǹkan tó ṣẹlẹ̀ ní ọgbà ọlọ́pàá.
Except to produce Ìyábọ̀. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, tó ń ṣe rọ́dọ̀rọ̀dọ̀ yẹn, kò sí èyí tó kàn wá pẹ̀lú gbogbo ìyẹn. Gbogbo àwọn sẹ̀rẹ̀rẹ̀ tó ń ṣe, there's nothing you can do about it because àti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀. Èèyàn kì í tẹ ẹsẹ̀ bodò mọ́ kó sọ pé òtútù mú. Gbogbo ṣàkárẹ̀, there's nothing, kò sí nǹkan tó máa ṣe because ọkùnrin yìí is grossly irresponsible.
Bàbá ńlá wọn.
Grossly irresponsible. You stood us up for like 6 hours.
Wọ́n ní 6 hours ló dá wọn dúró.
Because you didn't even want to come.
Ṣé ń gbọ́?
You're so arrogant. Ìdí ìgò ò lè fi kọ́ ó. Olóòtú ni ẹ́. Ò lè fi kọ́kọ́ kọ́ ó. Òun bá professor sọ̀rọ̀. Àwọn atọ́fúngbẹ̀mú tó gbé dání. Ìwọ ń gbàdúrà fáwọn èèyàn. Òun gbàdúrà fáwọn èèyàn tó wọ́n ń gbàwé ìgbélú. Ìyàwó tiẹ̀ lọ dúró fún asylum. Ṣé ó make sense ṣá? Àwọn, I'm sure that àwọn tó ń lọ sí church gan orí wọn ò pé because ọpọlọ wọn abẹ́ ẹsẹ̀ wọn ló wà.
Engineer B Jones.
Àwọn daddy tó ń gbàdúrà fáwọn èèyàn tó ń gba visa, tó ń gba, tó ń seek asylum.
Daddy tó ń gbàdúrà fá ẹ Sister Mo, daddy tó ń gbà, Sister Mo, daddy tó ń gbàdúrà fáwọn èèyàn tí ìgbà tó fẹ́ gba visa UK tó ṣe lẹ́ẹ̀méje no refuse yẹ, allegedly ni o. Tó bá dẹ̀ yá àbá ẹgbẹ́ jáde ẹ̀méje. Ẹni tó ń gba àdúrà fún èèyàn nígbà tó fẹ́ gba kó tó rí gbà ní 2023, ẹni tó fẹ́ gba, ẹni tó ń gbàdúrà fáwọn èèyàn ni o. Visa UK ẹ̀ẹ̀méje náà ni ó apply, wọ́n refuse ẹ̀ ní ẹ̀ẹ̀méje. Àwọn ẹni tẹ́ ń tẹ̀lé ni ẹ̀ tẹ́ tó máa tẹ́ máa lọ dá passport yín fún. Mo bá yín fi kún ni o.
I know you are either in the FYP or one by screen record. I don't give a shit. I don't mi ò tiẹ̀ rán ẹ. Tó bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi. Tó ń sọ̀rọ̀ Ìyábọ̀ la ní kò produce. Àtàmọ́ àtàmọ̀ ló ń sọ. Wọ́n sọ pé kinní kan. No, kò sẹ́ni kankan tó lọ ṣe anything o. Gbogbo nǹkan tá a kọ sínú, kò sẹ́ni kankan tó sọ pé ó ṣe anything. Ìyàwó ẹ̀ la ní kò gbé síta. Ìyábọ̀ àtàwọn ọmọ òníyá Ìjẹ̀ṣà láwọn fẹ́ rí. So kí ni gbogbo ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni ẹ́? Your shame dey shame me sef.
Àyà.
Because ó ti lè sọ̀rọ̀ jù. Ó tiẹ̀ lọ sí point yẹn. Ọ̀tọ̀ ni àtàwọn àtàmọ̀ òun ló ń ṣe. Kò dẹ́ ṣẹ̀bi ẹ̀. Nítorí pé ewúrẹ́ rí sùnmọ́nù bẹ́ẹ̀ ni. Olóṣègbàṣọ ọwọ́ ẹ̀. Àwọn tó lè bá dánwò nìyẹn. Ìwọ náà mọ̀. Ìwọ máa ń tẹ́lẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀, ó ṣe òun sọ̀sọ̀kùsọ. There's nothing you can do about it.
Ṣe rí ẹ, mo ń wòye pé láyé kò sí nǹkan tó lè gbé mi wọnú kìíní mọ́, tó lè gbé mi wọnú church yẹn mọ́, àwọn church yẹn mọ́. Inú mi dẹ̀ dùn. You said something. You said that àwọn followers yẹ, àwọn kìíní ẹ̀wọ̀n wà mọ́, wọn ò ní wá mọ́.
Lágbára Ọlọ́run.
Sórí ẹ Jesus ti ẹ yẹn, a máa fi gbé tomatoes last last.
Àti ilá.
We have just started.
Àtẹ̀pà.
We have just started with you. You cannot intimidate us. Kò sí nǹkan àwọn tó bá lè intimidate, àwọn tó ń pè ní daddy àti mummy tó wá sí church ẹ̀, àwọn ló lè intimidate. Ìyábọ̀ la ní kó gbé síta. Ṣe àtàwọn àwa wa accuse ẹ̀ kò ṣe anything. Ṣo ti gbọ́? Because ó gbé wá síbẹ̀, a bẹ̀rẹ̀ sí ní dúró dè é, a dúró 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 dúró, a dúró títí sí ẹ̀sùn dé ẹjọ́ rẹ̀ rò. Ibo ni Ìyábọ̀ wà? Where is Ìyábọ̀ and the children? Because you claim kó ṣe asylum. Ìyàwó olùṣọ́ àgùntàn tó ń ṣe asylum. Ẹ́
Ẹ̀yin ará mi, ṣé ẹ ti rí irọ́ tí mo pa o? Wọ́n ní Olúwa claim pọ̀ ń ṣe asylum, ó ń ṣe asylum o. Ẹ̀yin èèyàn mi, ṣé ń gbọ́ bẹ́ẹ̀ ń? Ṣé ń gbọ́ àbẹ́ ẹ̀gbọ́ àbẹ́mi nìkan mo gbọ́ ni? Tẹ́ ẹ̀ bá dáhùn, mi ò ní continue o. Ẹ gbọ́, wọ́n ní Olúwa lọ claim pọ̀ ń ṣe àṣà ọjà àṣà. Tẹ́ ẹ̀ bá ti dáhùn, ń sì ní continue. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá dáhùn, because ẹ lè pé 110 síbí báyìí, 140 something síbí báyìí, kẹ́ má sọ̀rọ̀. Tẹ́ bá Big Joes tèmi nìkan ṣoṣo ṣẹ́ wàá pàṣà. Tí ẹ bá ti dáhùn, máa continue. Ṣé ẹ gbọ́ ni wọ́n ní pásítọ̀ sọ pé ẹ gbọ́? Olúwakẹ́, Olúwakẹ́ yín, my sister.
Ẹ ṣe asylum, ojú òde tì yín, àwọn kan dẹ̀ gbé passport wọn wá, wọ́n gbé wá sọ́dọ̀ yín. Ìyábọ̀ dà? Ìyábọ̀ dà? Sọ pé ó ṣe asylum ní kí ló dé sọ pé.
Òpònú tó wá síbí báyìí, ó ní what is wrong with asylum?
Gbogbo ẹjọ́ tó rò ń bẹ̀ kò sí.
Mẹ́wàá ń rán pẹ̀lú asylum. Tó o bá gbọ́, ogun ò lé Olúalọ́. Olúalọ́ billionaire ni. Olúalọ́ billionaire ni. Ó dẹ̀ lóun ní citizen country ìlú méjì, kò sí ìyàwó ẹ̀ ò ní business pẹ̀lú asylum. Àwa tá à ń tiraka, tá à ń tiraka, tá à ń tiraka, tí ò lè jẹun, ogun ló lé wa débí. Àwa tá à ní nǹkan kan la sá wá síbí, kì í ṣe ẹni tí ó tó tán. Olúalọ́, Olúalọ́ lówó lọ́wọ́, billionaire ni, ó yàtọ̀ sẹ́ni tó ń manage. Kí ni òjíṣẹ́ Ọlọ́run ń parọ́ fún? Ó ní what is wrong with, kí ló, what is wrong with asylum? A lot is wrong with. Kí ni Ọlọ́run sọ? Ṣó yẹ kí pásítọ̀ máa parọ́ ni? Ṣógun lé Olúalọ́ lọ síbẹ̀ nítorí ìyàwó lọ jà dúró as a single parent? Àbí irú rádàdà wo ló ń bá wa sọ ń bì? Kí ni ò wrong pé ìyàwó ẹ̀ jà asylum? Ẹ̀yìn èèyàn mi, ẹjọ́ mẹ́wàá wrong nínú ẹ̀ pé ìyàwó ẹ̀ ó jẹ́ asylum. It is a big slap, a big disgrace pé òjíṣẹ́ Ọlọ́run pé tó lọ ń parọ́. Ọ̀dẹ̀ nìyẹ́ ẹ̀, èmi kọ́ ló pònú sórí irú ẹ̀yìn báyìí. Ó ń dó oníyin yẹ́ ẹ báyìí rọra máa fún ẹ ní rapture, mi ò ráyè.
Àwọn tó gbé wá. So àwọn ò sí lára àwọn tó lè wá máa ha.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ní pé kí ló wrong? Ṣé kò wrong kí òjíṣẹ́ Ọlọ́run, mò ń béèrè lọ́wọ́ yín o, ẹjọ́ is not, ṣé kò wrong kí òjíṣẹ́ Ọlọ́run, a general overseer, kó lọ, kó kúrò ní ìlú ẹ̀, kó lọ máa pa irọ́ ní ìlú bìmíì? So Bíbélì yìí, irọ́ ni Bíbélì? Ṣé Bíbélì, ẹjọ́, ṣé Bíbélì, ṣé irọ́ ni Bíbélì? Ṣé irọ́ ni Bíbélì? Ẹ dáhùn o, ẹni kò, ẹ jọ̀ọ́, mò ń béèrè lọ́wọ́ yín o, ẹ jẹ́ ká jọ fọpọlọ rò ó. Ẹ jọ̀ọ́, ṣé ó right kí minister of God, a pastor, òjíṣẹ́ Ọlọ́run, wòlíì àgbáyé, kó lọ máa parọ́? Kí lẹ wá ń kọ́ wa ní ṣọ́ọ̀ṣì? Irọ́ náà ni. Kí ni foundation lé wọn? Irọ́. God bless you, my sister. You see, what is he preaching? Irọ́. Báwo ni?
Òjíṣẹ́ Ọlọ́run ṣe máa lọ sí ìlú míì? Báwo ni báwo ó wrong o tí wọ́n tí báwo ni òjíṣẹ́ Ọlọ́run ṣe máa lọ, a whole billionaire? Ó ní ó burú jù fún òjíṣẹ́ Ọlọ́run. Ẹ wo, Ọlọ́run ò ní pa làákàyè gbogbo wa. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé àìbánilórúkọ jẹ́ ọ̀tọ̀. What is the essence? Kí ló ń wá kiri? Kí ni òjíṣẹ́ Ọlọ́run yẹn ń wá kiri? Ẹni tó ní ministry eléyìí, àwọn tó ń ralé £1 million, àwọn tó ń ralé £1 million. Ah, Ọlọ́run, ẹni tí àwọn tó sọ pé ẹ má parọ́, tó ń preach, kí ẹ̀mí mi ò mọ̀ kọ́ tá ń preach ní church o. Mo fẹ́ mọ̀ ni o. Nínú church àwọn Olúwalọ́ yìí, mi mọ̀ kọ́ tó ń preach, because irọ́ ó wà part of their ministry.
Àjọ bára wa fà ní torí wọ́n sọ fún mi pé ẹni tí ò ní nǹkan kan pé kò lè ó máa pé kò sí nǹkan tó máa ṣe ipò bẹ́ẹ̀ bàjẹ́. Ọmọ oníbi níran ni mi o, owó ni wọ́n fi tọ́ mi. Mo mọ̀ pé òun gbọ́ mi báyìí. Ta ni bàbá ẹ ní nítò? Ta ni bàbá ẹ? Who is your father? Àwọn òbí ẹ̀ ṣe sọ pé àwọn olóbìí, who are they? Pẹ̀lú pé wọ́n fowó tọ́ wa àwọn.
Who beat me? Ah.
Ẹ̀mí èkó wa ni.
Ah, wọ́n ju bọ́ǹbù, wọ́n ní ta ni bàbá ẹ̀? Hey! Who slap me? Ó dún gbàgàm, ta ló gbá mi yẹn? Eh? Àwọn bọ́ǹbù eléyìí le jù. Hi hi hi.
Don't make money on the pulpit. A kì í ṣògbé orí pẹpẹ.
Eh?
We work hard for our money and we don't lack anything. Because we it's not humanity, pure humanity. Ojú ẹ̀dẹ̀ ẹ̀dá, ìkà ni ẹ́.
Ẹ gbàgà.
Ìkà èèyàn ni ẹ́.
Gbàgàm.
Ọmọ ọlọ́mọ lọ́kọ́ lọ́mọ má rí yẹ. Ìwọ tó ń sọ pé àríyàn kan ló ní kó má bá ẹ sọ̀rọ̀. Àríyàn kan ló ní kó kíyàwó ẹ̀ má bá ẹ sọ̀rọ̀, kó má bá yẹ ẹ sọ̀rọ̀. Ṣé bí pásítọ̀ ni wọ́n?
Ẹ
Ṣé bí pásítọ̀ ni wọ́n? Kí ló yẹ kí
Wo ẹgbọ́ ibi báyìí, wọ́n ní Olúalọ́ sọ pé aríran kan, àwọn tó ríran, àwọn yẹn tún ríran jù lọ. Ẹ ò ṣe ẹ jẹ́ ṣe get bí báyìí? Wọ́n ní aríran kan ló sọ, ló jíṣẹ́ fún ìyàwó Olúalọ́ pé kó má bá Olúalọ́ sọ̀rọ̀, kó má bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Olúalọ́, you don cast. Olúalọ́ don cast finally. Wọ́n ní aríran kan. Ẹjọ́, kí ló Olúalọ́ ń rí o? Kí ni àwọn jẹ́ ẹ̀yin tẹ̀ ń partner? If ọkọ ti confirm, the husband is sick, ọkọ ti confirm pé ìyàwó òun seek asylum ní France. Ẹ gbọ́ ni, wọ́n ní aríran kan ló sọ fún Olúwa, ló sọ fún ìyàwó Olúalọ́ pé kó má bá ọkọ sọ̀rọ̀, kó má bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ, irú Ọlọ́run wo lolúwa ló ń pè? Irú ìran wo lolúwa ló ń rí? Ah, ẹ jọ, Olúwa ló ò ṣe wòlíì ni yèbẹ́ ẹni wò. Ẹ̀yin glorious partner, ẹ̀yin glorious partner, kí ló ń rí sí yín bí tẹ̀ tí woṣẹ́? Ẹ̀yin tẹ́ wà ní glorious partner, Olúwa don cast. Mò ń béèrè, aríran kan ríran fún ìyàwó general overseer. Adúró France ni, kì í ṣe adúró France lọkọ ti confirm. No be say dem say dem say, no be say dem say dem say. Wọ́n ní aríran kan lórí ìran fún aríran kan ríran fún pásítọ̀, fún ìyàwó pásítọ̀, kó má bàa pásítọ̀. Pásítọ̀ ò dẹ̀ lè fi agbára ìran tiẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀ẹ́dẹ̀ ẹ máa dì í o. Ẹ̀yin tẹ́ wà ní tẹ́ jẹ́ partner, mo mọ̀ pé ó ti forí yín gba pààrọ̀. Gbogbo yín pátápátá, ó ti forí yín gba pààrọ̀.
Ṣe fún ojú tí Jésù ẹ̀ ń bẹ̀. Ojú Jésù ẹ̀ yẹn, ojú tì í. Mo wò ẹ́ títí mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ojú dẹ̀ tì mí. Because nígbà tá a rí ìràn mí níta.
Ṣé ìwọ ṣe pé Ọlọ́run tiẹ̀ kó dá ẹ lóhùn?
Ẹ́ẹ̀!
Sí báyìí. Fún àjà Yorùbá wọn, o ti ń confirm gbogbo nǹkan tá à ń sọ. Òpònú ni wọ́n. Ẹ jókòó síbẹ̀, ẹ jáde, wọ́n máa àwa ò jáde o.
Ẹ ò. Ó ti cast, ó ti cast.
Wòlíì kọ̀ǹgà. Because o rọ́rọ̀ kankan sọ. O ò rí ọ̀rọ̀ kankan sọ, wàá wá sí online, wàá bẹ̀rẹ̀ sí ní wàá máa tán àwọn èèyàn jẹ. Ìyábọ̀ la ní kò gbé síta, o rí Ìyábọ̀ gbé síta. Ẹ pẹ̀lú gbogbo bó ṣe halẹ̀ ìgbà tó ṣe ṣe ń jẹ lẹ́gbò wọn rí. Àwa gan báyìí lé lẹ́gbò àti ń jẹ́ ìwọlé ṣe báyìí. A lè máa jẹ́ ẹni. Because kò sí nǹkan tó yẹ compulsive liar.
Ẹ ò.
Because there were some things you didn't need to lie.
Straight bullet. Ah, ẹ má jẹ́ ń sọ. Ah, kí ló ń bá àwọn ṣe ń sọ Yorùbá? Ó dùn gbàgàm. Hey, aríran kan ó sọ Olúwalọ́ lè la ẹnu ẹ̀ pé aríran kan ó jíṣẹ́ fún ìyàwó òun kó má bó òun sọ̀rọ̀ lóòdì woro sí woro. Ẹ o, ogun kankan ò lé ìyàwó Alọ́ kúrò Nàìjíríà. Olúwalọ́ is a liar, bàbá ńlá onírọ́, pathological liar. Olúwalọ́, àwọn afọ́jú ẹ̀mí ìwọ o aríran míì wá ríran sí ìyàwó. Ah, àwọn èèyàn gbogbo ẹ̀yin tẹ́ jókòó sí ṣọ́ọ̀ṣì yẹn, ayé yín ti ta pàùpàù, ó ta pàùpàù.
About. There were some things you are too manipulative. Manipulate àwọn èèyàn. Ṣé o máa bẹ̀rù ẹni olùkọ́ àní wa? Àbí?
Wàá jèrè, sister yìí, wàá jèrè.
Anxiously looking forward to meeting you. Because mo rò pé o tiẹ̀ máa sọ̀rọ̀ jù yẹn lọ. Ṣé orí ìbájọ́ tẹ̀ síra wa lójú? Mo tẹ̀ sí lójú, mo tẹ̀ sí ẹ lójú. Mo tẹ̀ sí sọ fún ọ ní màá kúrò ní fàájà. Kìíní kan mi ò lè kúrò mẹ́, mo sọ fún ẹ. A máa fàájà ni. There's nothing you can do. Because you actually look at Rotimi ló fẹ́ rí. Ṣé ó fi nǹkan sẹ́ni wá bá Rotimi ní àbò létí ró wa? Gbogbo nǹkan tó ní wá, ẹ máa múra sí o.
Rótìmí ló fẹ́.
Gbogbo ẹnikẹ́ni nínú yín tó bá sọ pé òun máa ṣe nǹkan kan fún wa, tó ń gbórúkọ wa kiri, gbogbo owó tẹ fi, gbogbo nǹkan tẹ fojú ọwọ́ kójọ, ẹ máa fi ẹ̀mí.
Àmín lórúkọ, àmín lórúkọ Jésù.
Máa sá orí wa níbi tó ń gbé nínú tìǹú wa, tó ń ṣe gbogbo ẹ̀ kiri.
Àmín, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí.
Gbogbo ẹni tó sọ pé afẹ́ fàṣẹ afẹ́ṣẹ́ aṣẹ́ ìránṣẹ́. Tó bá jẹ́ ti rò nínú wa.
Àmín o. Àmín.
Fẹ́ ṣe nìyẹn, Ọlọ́run dà fún wa.
Àmín.
Àmín.
Tó jẹ́ pé ìwọ ló ń parọ́ tí ò ṣe àmúlùmálà.
Àmín àṣẹ.
Ìyẹn nìkan ló máa fi ọkọ tó bá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ máa pa wọn tá.
Ilé kan máa ní kó gbé kó wá fi òun. Iṣẹ́ máa máa bá yín ni.
Àmín.
Àtẹni tó ṣe fún ẹ àti nǹkan tó ṣe.
Àmín.
Nǹkan tó ṣe fún ẹ.
Àmín.
Ṣòfò ni.
Àmín.
Because ó ti get started o, and there's no going back. We are waiting for you. All those your documentary evidences tó òun bọ̀, ó fẹ́ wá rojọ́, ó kò dé, ó kó evidence yẹn dání. Ẹ kò sí dání. Nígbà tó rí ẹ̀ wá pé wọ́n sẹ́ pé ẹ kíní kan ṣẹlẹ̀ díẹ̀ pa kò ṣé tí yẹn bá seek asylum, ṣé crime ni? Ṣé ẹni yẹn ṣẹ̀ ni? Àbí báwo ló ṣe máa ń sọ ní Yorùbá, mi ò mọ̀ torí TikTok. Ṣé ọ̀daràn lẹ́ni yẹn ni? Àbí ṣé téèyàn bá fẹ́ ṣe àlẹ́, téèyàn bá fẹ́ seek asylum, ṣé ọ̀daràn lẹ́ni? Kí ni meaning asylum?
Ọ̀nà fẹ́ ká wọ́n sókè. Adúró, adúró ni ní Yorùbá, Sister Mo, adúró ni.
Evidence kan lóyìnbó.
Àbúrò, adúró ni, adúró ni.
Adúró dè ẹ́, adúró, adúró gidi gan fún ẹ. Ṣó ti gbọ́? Adúró bí adúró kò tètè mọ̀ pé bá a ṣe wà á, iye tó bá wù ẹ́ ni kò máa ná à ní náwó fẹ́ anybody because orí òótọ́ la wà. We are standing for the truth and there is nothing you can do. Kó o kó o nìṣó because ojú gbà mí tì fún ẹ. Irú ẹ̀ ni kò yẹ kó máa pè yín ní ìránṣẹ́ Ọlọ́run.
Oh.
Jésù kò fọwọ́ bojú fún ẹ.
Ẹ o.
Wọ̀nyí rí.
Olúwa lọ o.
You didn't need to lie. O ní o ní o o nígbà tí ẹ pé o ò lọ́gbọ́n lórí odidi ordinary bricklayer. Mo ń pe àwọn graduate wọn níṣẹ́. Mo ń pe professor wọn níṣẹ́. O wá rò pa àwọn màmá rá bàbà fún mi. Mi ò kẹ́ ṣiṣẹ́ gbẹ́ lọ́jọ́ orí. Tọ́mà ti sọ yẹn sómi ò lè rá bàbà fún mi. Ó tẹ̀ sí mi, mo sọ̀rọ̀, mo tẹ̀ sí ẹ lójú. Kò sí ètò kan máa dé bá tó dẹ̀ ṣe máa máa wà lọ nìyẹn. Kó tètè.
Ẹ̀sìn rèé, ará àdúgbò, ẹ̀sìn eléyìí lé ẹ̀sìn part 5, ẹ̀sìn part 6. Ẹ̀rí pé èyí tẹ̀ wá ní ṣọ́ọ̀ṣì Olúwa lọ, ó ti forí yín gba pààrọ̀ lọ́hùn.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ yẹn, wọ́n ti fi orí yín gba pààrọ̀. Ẹ jẹ́ kó lọ yẹ brain yín wò, kó lọ yẹ ọpọlọ yín wò. Mi ò jí sọ, ẹ crop, ẹ lọ sọ fún wọn. Gbogbo ẹ tẹ́ wà ń bẹ̀, wọ́n ti forí yín gba pààrọ̀, wọ́n ti forí yín gba pààrọ̀.
Gbèsè tẹ bá fẹ́ gbé, Ìyábọ̀ náà béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo bó ṣe ń yí wa sí párá ló yí wa sí ìgboro. Ìyábọ̀ ló béèrè lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan kan tá ló ṣe. Gbogbo nǹkan tá a bẹ́ẹ̀ sọ lórí péjì allegedly ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ̀rẹ̀ sí ní ṣe kíní, òun ṣe gbà, òun fún wọn lélẹ̀, òun fún wọn nítàn. Ṣé wọ́n ta ọmọ fún ẹ ni? Àbí ó wá sọ pé ẹ kọ́lé fẹ́ nìkan? Ṣé tó bá kọ́lé fún ìyá ìyàwó ẹ̀, ṣó ti pọ̀ jù ní? Tó bá ń fún lówó, òun fún ní 30,000, kò ní ká fún, kò ní ká fún 30,000.
Oh yes, àṣẹ́gun.
Àwọn tó ń ta lọ́jà gan, they do better than that. In this economy, somebody will be giving somebody 30K to do what? 30,000 naira in this Nigeria of today, and you are bold, you are, in fact, you are so all munched up to say that. Ojú tì mí fún ẹ because ojú mi jábọ́ lójú mi, ₦30,000. And you are so bold enough to say that is what you give as allowance every month. Shame on you. Ojú tì ẹ́. Tó bá jẹ́ pé àwọn náà tó gbọ́ wọn fẹ́ odidi graduate tó náà fẹ́.
Náà lọ fẹ́ bricklayer ó get as e be.
Wọ́n wá dúró síbẹ̀, wọ́n sọ rádaràda. Àwa fún ẹ o, ṣé mo bá wa fún torí mi ò rán ẹ, ó dẹ̀ mọ̀ bá ràn ẹ náà ni. Àwọn òṣìṣẹ́ àgbà lára àwọn tó ń rá bàbà lójú ẹ níwájú ẹ. Because mi mọ bí yóò ṣe máa lọ sí asylum tó di pé ó di pé kò lè bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ó di pé wọn ò rí mọ́. Ìwọ tó ń sọ pé ẹ kinní kan ṣẹlẹ́dẹ̀ pàkọ́ Canada ṣe kinní kan tí wọ́n bá ní pé àwọn Canada lówó, ìwọ ò ṣe gbọ́n wọn lọ sí Canada. Ṣé Canada ò better? Kò better, kò better, kò better.
Kò better France ni.
Canada ò better Ni.
France. Wàá jèrè wàntí yìí.
France ni.
Ẹ jèrè àwọn ọmọ yín sì sí.
Ẹ tó kùnkùn bojú, ẹ máa ṣe kíní lọ́sàn-án, kíní wòlíì, wòlíì ọ̀sán, wòlíì, babaláwo lóru. Tètè gbé wa lọ o, torí o ti máa kojú mi because mo ṣe ń wò mí ṣe ló dàbí ẹni pé kò yìnbọn pa anybody ń bẹ̀ yẹn. I don't give a shit, mi ò rán ẹ kò má kojú mi kó tó bá wù ẹ́ bó tẹ̀ sí fẹ̀mí mi kọ́ ẹ lọ́rùn, kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣe ní wọn lọ.
Bẹ́ẹ̀ni, ẹ jọ ṣe ń power tap.
Ẹ bá mi power tap.
You didn't say anything. You were just built.
France is not better than Canada. What do you mean by France is better? France is not better than Canada.
For years. O lè jókòó síbẹ̀, you were saying something else. The mama was begging you. Ọmọ mi ni mo fẹ́, ọmọ mi ni mo fẹ́. You are 80 years. You kept her for 6, 7 hours. She was waiting for you. O lè gbéra ẹni rẹ̀ ṣe Ọlọ́run.
Ìránṣẹ́ Ọlọ́run bọ́.
Kí ni gbogbo eléyìí gan? Àwa tó ìpè ní kíní gan, a lè dánrú ẹ̀ wò náà. A lè dánrú ẹ̀ wò náà, ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀. Ìkànnì ẹ̀, Ọlọ́run dẹ̀ ti wà lórí iṣẹ́ báyìí. Because it's God that is working. And there's absolutely nothing you can do. You can't stop God. You cannot. You cannot stop God. Go ahead and do whatever you want to do. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe lọ, kó lọ ṣe. Ọba gbé Ìyábọ̀ jáde. Fókó níṣó. Ìyábọ̀ will come out.
Ló bá tán.
That's what we are asking you.
Ló bá tán.
That is what we are asking you to do.
Ló bá tán.
We are not asking for too much. Because èèyàn ò lè fún òun wọn fẹ́ wọn ta ò ṣó fi ilé ṣòfin rà Ìyábọ̀.
Ẹyin jẹ́ Olódùmarè, òtítọ́ ni o, language barrier, another wahala.
Ìsọkúsọ ló ń sọ. Wọ́n sọ pé kinní kan ká kí ló kà? Primary six gan owó ká. Wọ́n máa sọ̀rọ̀ tí wàá jẹ́ ayé Nàìjíríà tó bàjẹ́. Ayé Nàìjíríà ló bàjẹ́. Tí wàá jẹ́ ayé Nàìjíríà tó bàjẹ́, irú ìwọ, there's no dignity in labour. Wàá jókòó síbẹ̀, oní pounds account, oní euro account, oní gbogbo ẹ̀kọ́ sórí Facebook, ẹ máa gbọ́ rẹ wòlíì ìgbà gbogbo ẹ̀. Òníṣẹ́ ẹ máa ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Àwọn tó tún ń ṣe ẹ tún máa bú wọn, ò lè kọ́, ò lè kà.
Ló bá tán. Ẹ o.
Ò lè kọ́ ẹ, my name is ò lè kọ́.
My name is Prophet Olúalọ.
Wọ́n sọ pé ẹnìkan ò mọ ẹnìkan, ta ló bí ẹ?
Jésù.
Níbi níran ni wà o. And we are not doing it for money. Àwọn tó bá yẹ pé wọ́n sọ pé àwa lọ fún màmá yẹn lówó láti jẹ́ kó máa kọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ni, Ọlọ́run máa dá. Ọlọ́run máa dá. Ọlọ́run máa dá. Òkú Ọlọ́run máa dá. Ó ṣe é bí ìyà jẹ àwọn family yẹn nítorí pé òun fi ọlá owó ọlá bá wọn lójú ni.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run máa dìde fún wọn because God has stood up already. God is working and there's nothing you can't stop it. This is a moving train. It's a moving train. Tó bá bọ́ sójú bẹ̀, ó máa lọ ẹ́ mọ́lẹ̀ ni.
Ẹnìkan ní ẹ̀ daddy kò gbó wọlé ẹ̀ lórí. Ṣé kọ́ta béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn? Daddy òfò. Ṣé kọ́ta ní kó wá sọ́ndẹ̀? Who are you? Tani ẹ́? You are a nobody. You are a nobody. Tí bá dárúkọ family nìkan fún ẹ ní ìlú ìwà máa gbọ̀n ni. You are a nobody. We earned it. Gbogbo nǹkan ta ní àṣìṣe fún ni. So à lè fún ìyá lówó. Bọ́ tó bá jẹ́ pé orí òótọ́ la wà, àní tomatoes, a máa gbé tomatoes sí àdáni mú kò yẹ.
Àṣẹ́gun, bó ṣe wí yẹn ló máa rí.
The people will be liberated.
Bẹ́ẹ̀ ni o, àwọn èèyàn wà ní ìgbèkùn nínú adánimógo.
Iṣẹ́ ṣe. Go and work.
Ẹ o.
Iṣẹ́ ṣe.
Ló bá tán.
Wọ́n ní ẹ lọ wá ṣẹ́ ṣe.
Kò ní láì mẹ́kọ́ bá mi sọ̀rọ̀. You cannot. You cannot. Because mo gbé onídọ̀tí ni gbogbo wọn. Onídọ̀tí. Gbogbo àwọn tó wá kọ́ ẹ̀tọ́ rájì dání ẹ̀yìn bíi 20.
20 aláìníṣẹ́ gbogbo.
Ẹ̀ níṣẹ́ tẹ fẹ́ ṣe lẹ ṣe ń rìn káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ṣe mí kiri náà àti kọ́ tó múra bí ìwèrè ń bẹ̀. Ẹ níṣẹ́ ni. Tẹ bá níṣẹ́ yẹn máa rìn káàkiri because owó ṣe wà yẹn, ó lọ síbi iṣẹ́, ó lọ síbi iṣẹ́. Ó wà lówó. But take away points. Ní pé àwọn members ẹ̀ ti reduce. You confirmed it yourself. And that is an achievement. That's an achievement for us, and we will continue to do that until everybody is free, until everybody is liberated, until everybody is free from that bondage. Owó yẹn, free money yẹn, ẹ̀yìn rí mọ́. Ẹ̀yìn rí mọ́. Ẹ̀yin olè orí pẹpẹ.
Eh?
Can't even respect
Wọ́n ní olè orí pẹpẹ.
So gbogbo ojú ẹ̀ ó kún fún ìkà, ó kún fún gbogbo inú ẹ̀ kún fún oró àti àkekèé. That was what I was reading in your eye. That was what I was reading in your eyes. And then there's nothing you can do. Àfi tọ́lọ́run bá ti gbàyè lọ́wọ́ ẹ̀ kó tó dá wa nìkan ni. Àfi tí Ọlọ́run bá fi ọ̀rọ̀ ẹ lò ọ̀rọ̀ wa lò ẹ́ kó tó dá wa sáyé ni. Ẹ fún kí ni ṣó ẹ continue kó o lè ṣe kókó fún wa. There's nothing, and we are not backing down until you produce Ìyábọ̀. Wàá gbé Ìyábọ̀ jáde. Ṣèbí àwọn tó ń sun record fún ẹ àbí wọ́n kọ́ wà ní FYP kó má rí kó má sun record yẹn. Tó ti bá bùkún ṣiṣẹ́ yín nìyẹn. Ó fún wa gbàgbó lórí íńtánẹ́ẹ̀tì wa náà fún ẹ ní tiẹ̀ padà. O Nigerian citizens ní gbogbo wa. Oh, you are not more, you don't, your right is not more than my own. My own is, we have equal rights. Òtùbọ̀ tí wàá jẹ́ pé ìlú tí ò dáa náà.
Supposed to be behind bar.
Wọ́n wá dé, you stood everybody up.
For 6 hours.
Fọyà oníyà, yà ń sunkún bọ̀lọ̀. Wọ́n máa ń sọ pé wọ́n instigate ẹ̀ ní. Ṣé wọ́n
Ṣe gbọ́? Ṣé ọ̀rọ̀ nìyẹn? Ṣe gbọ́ ọ̀rọ̀?
Fọkọ obìnrin làwọn náà wà náà fọkọ náà. Ṣé tí yóò bá lọ fẹ́ ọkọ, ṣé wọ́n ní kó má béèrè ẹ̀ mọ́ ni? Irú asylum wo ṣé ẹ̀wọ̀n làwọn tó wà lẹ́wọ̀n gan pè? Àwọn tó wà lẹ́wọ̀n nílùú yìí ni wọ́n pè. Àwọn kan wà tẹ́ pé tó máa ń ṣe asylum, wọ́n máa ní kọ́ lọ máa gbé ilé àwọn èèyàn wọn. Wọ́n á béèrè, particularly in the UK. You ask to show léèyàn síbẹ̀ tó bá fẹ́ dúró sí camp wọn, you go and stay there. In Canada, àwọn èèyàn ṣiṣẹ́ náà, àwọn tó wà ní asylum. Ìbí wọ́n ṣiṣẹ́ tó báwo ni tiẹ̀ ṣe wá yàtọ̀? Báwo ni tiẹ̀ ṣe yàtọ̀? Báwo ló ṣe yàtọ̀? Àwọn olórí burúkú kan náà wá kóra wọn jọ. Wọ́n máa gbètì lẹ́yìn, wọ́n fẹ́ pull ẹ̀ down. Who are you? We don't envy
Ẹni tí ò sí níbi kankan tó ń pull down.
I will envy you now. We don't envy you. We don't envy you at all. Because kò sí nǹkan kan tó wú wa lórí. Kò sí ah give a damn. Tó bí Jésù ayé ti bàjẹ́ already. So kí la fẹ́ envy ẹ̀ fún? We are in our various professions now. We are gbogbo àwọn táwa ń bíbá à ń ṣe the trades now. So what are you talking about? What are you talking about? Ìyábọ̀ ni kò bá wa mú síta.
Ó tán.
Àfẹ́ àlọ́ àpamọ̀.
Ó tán.
Àfẹ́ àlọ́ àpamọ̀. Ìyábọ̀ ò sí lẹ́wọ̀n.
Ló bá tán bẹ́ẹ̀.
I told you that you were the last person Ìyábọ̀ and the kids were seen with. So you have to produce her. Tí a bá lè ti divorce ni wàá mú divorce letter yẹn paper yẹn jáde.
Ló bá tán.
Ẹ kíní kan sọ pé kíní kan gbogbo ẹni kò gbé jáde afẹ́ rí. Because ó ti dọ̀rọ̀ Nàìjíríà, ó ti dọ̀rọ̀ ìjọba ń sìn. Ó ti bá wa dá sí i.
Pàgà.
Máa rí nìyí. Màá wọ́n sọ pé ó ṣe nǹkan kan. Àkàn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ because family wa bá wa àṣọ àyànjú rọ̀. And we did the right thing. Ah, sọ pé ó ṣe anything.
Tó ti gbọ́, so ìwé tó mú dání yẹn, kò bá má mú dání, kò bá ti kó àwọn evidence tiẹ̀ náà dání, àwọn documentary, those pieces of evidence that you can, those documentary evidence, you should have brought them with you. O kàn lè wá máa sọ̀rọ̀ fún wa, kó máa sọ nǹkan, kó parọ́ parọ́ pé ẹ bàbá kan sọ pé wọ́n ti rí Ìyábọ̀. Ẹ mú fídíò bíi tí bàbá sọ pé wọ́n ti mú Ìyábọ̀ jáde, ẹ rí mú síta, kò sí ẹ̀dẹ̀ rí mú síta ń bẹ̀. Ẹ á wà lẹ́nu ẹ o, wọ́n ti jọ wọ ṣòkòtò kan náà, àti jọ wọ bùbá kan náà.
Ẹ káàbọ̀, ṣé ẹ ti gbọ́ Olúalọ́? Ẹ káalẹ́, Sister Adéọlá, ẹ káalẹ́. Good evening, everybody. Let's go to the main kókó now. Ẹ káalẹ́, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Olúalọ́, come here. Yétúndé Ẹlẹ́bùìbọn. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ẹ bá mi pé Yétúndé súnmọ́ bí ẹ jẹ́ àsọ̀rọ̀ Yétúndé Ẹlẹ́bùìbọn. Ẹ mọ Yétúndé tí mò ń sọ, ẹ mọ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà babaláwo yẹn ni mò ń sọ o. Bàbá babaláwo yẹn ni mò ń sọ ọ̀rọ̀ ẹ, ọmọ ẹ ni mò ń sọ o. Bàbá babaláwo ní Òṣogbo. Ta ni ò mọ̀? Ká tó go forward, ta ni ò mọ̀ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn? Ẹ jọ̀ọ́, kẹ́ tó tẹ̀síwájú, ta ni ò mọ̀? Mo fẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́, ta ló ẹ bá mi power tap ìpele tá a dé yìí, ẹ gbádùn ẹ̀. Bàbá yẹn ò ṣe, bàbá yẹn ò kì í, Yétúndé Ẹlẹ́bùìbọn ò ṣe actor, àbí actor ni bàbá Ẹlẹ́bùìbọn ni? Babaláwo original ni bàbá o. Ẹ jọ̀ọ́, ṣé actor? Vicky Joy ó ní an actor mà, bàbá yẹn ò kì í ṣe actor o. Oh, so bàbá yẹn act ni? Ẹ jọ̀ọ́, ṣé bàbá náà, ẹ jọ̀ọ́, ṣé bàbá yẹn act ni? Èmi ò mọ̀ yẹn o. Oh, he's an actor. Oh, làgbáyé ó ní before. Oh, làgbáyé jẹ́ ẹ̀ka lẹ́. So actor ni tẹ́lẹ̀. Okay, he's an actor. Okay, baba too act sometimes. Okay, before, mi ò mọ̀ yẹn nípa wọn. Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ. Okay, yes, herbalist. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ̀yin glorious generation partners, ọ̀rọ̀ kàn yín. Glorious generation partner, ọ̀rọ̀ kàn yín. Ẹ mọ ṣe rí, after my last show nípa Yétúndé Ẹlẹ́bùìbọn. Oh, but oh, he still act. Okay, I don't know. So, Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, yes. Oh, Baba used to feature in some Yoruba film. Okay. Oh, he was in Anikulapo. He is an actor before and also a herbalist. Okay. Baba acted in Omolokun. Yes. Ẹ jẹ́ a sọ̀rọ̀ Yétúndé. Ṣe rí, after my, ẹ mọ̀ pé, yes, after, when I went after, I had some information about Yétúndé Ẹlẹ́bùìbọn allegedly at that time, but I only came out, mo ní ha, tẹ bá rántí, mo ní báwo ni ọlọ́wọ́ ọ̀tún Olúalọ́ ṣe máa jẹ́ ọmọ babaláwo? That was what I said, and I talk about Yetunde's father. Mo dẹ̀ láti sọ pé Yétúndé ọmọ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn ni. That was what I said at that time. But to my greatest surprise, èèyàn tí mo mọ̀, I'm sure, because nǹkan tí èèyàn yẹn fún mi is totally contrary to who Yetunde is. So ẹ jẹ́ ká máa dé.
Mo dẹ̀ ti wá sí bíbáyìí lọ́jọ́ yẹn because bí Yétúndé ti gbé ọ̀rọ̀ yẹn, I begin to wonder pé, ah, because it took me a while. I went back, I sat down. Ó kò send me, ó ní ẹ, "What are you sorry about?" Bó tẹ̀ ṣe sọ ọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo kọ́kọ́ wò pé, ah, mo wá dákẹ́. Mo wá dákẹ́, mi wá sọ anything. To my greatest surprise, mo ṣá ẹ mọ the remaining one. I came here, I play what I said, and the only thing that made me, because èmi tẹ̀ ti already sọ pé kó má bínú, mo ti jáwọ́ mi ní ọ̀rọ̀ ẹ̀, mo ò go deeper. But he now sent a message. Wọ́n wá send message sí mi pé wọ́n ti fọ́tò bàbá òun sí o, wọ́n ti put my daddy in this saga. Ah, I can't take it, I am going to take a legal action. Legal action yẹn ló bí èmi ni pé ta ni girl yìí ń, ta ló ń halẹ̀ mọ́? Legal action òfòwò ló fẹ́ take? And that was why I came here. I said nǹkan tí mo sọ, mo kò jẹ, mo sorry mi, mo dá padà, mo withdraw ẹ̀, sorry òfowó. And I said I didn't defame her. If the information is true, it's not defamatory. You can imagine èèyàn tó jẹ́ ìwọ tó gbé rẹ̀ tó jẹ́ tó ṣe bá rí Yétúndé yìí. Oh, Yétúndé ó register Olúalọ́ ní 2020, 18th of June 2020. Ẹjọ́, 2026 yẹn, ọmọ ọdún mélòó ni 2026? Ọdún mélòó ni? Ẹ mọ̀ díẹ̀ tí mo sọ pé obìnrin lọ̀tá obìnrin. Ṣe rí Olúwatóyìn Àkàndé, Yétúndé ṣẹ̀ṣẹ̀ add ẹ̀ ní, Olúwatóyìn Àkàndé ó ṣẹ̀ṣẹ̀ add ẹ̀ ní 2022. Ó fi ń ṣe chairman ní 17th of June 2020, 2002, 2022. Olúwatóyìn Ọlájùmọ̀kẹ́ Bánkọ́lé, wọ́n add yẹn ní October 2024. Wọ́n fi wọ́n láwọn ṣe charity UK. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú, ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú partner òfò tó náà ń ṣe o nínú glorious, wọ́n ní glorious generation partner. Yétúndé tó ní mo tó wá tó Yétúndé practically run this ministry in the UK. Èmi àti yín mọ̀ pé Olúalọ́ ò sí ní UK. Yétúndé tó wá ń sọ̀rọ̀ yìí tó ní wọ́n má dárúkọ òun, ìwọ kọ́ ló ń run ní ministry, òun ló ń run ní ministry ní UK ni. Báwo ló ṣe fẹ́ porí kinní kan tán ní pé ẹ̀ ta ló ń run ní ministry in the UK? Owó grant tẹ́ ń gbà, ta ló manage? Yétúndé ni financial director, Yétúndé ni accountant, Yétúndé ni everything. Yétúndé Ẹlẹ́bùbọn sórí the same Yétúndé yìí, ẹni tó ní ó má dárúkọ òun yìí, Yétúndé, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ lẹ́gàn o. Grace of Mercy Prayer Mountain, Yétúndé practically ló ń ṣe gbogbo ẹ̀. Ṣe rí eléyìí tó funny jù nínú ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi pátápátá, ẹni tó ní ó wá quote lọ́ọ̀ranù kan fún mi, ó ní UK that GDPR data protection, you know you have to seek money, their information tó bá wà ní public domain, wọn ò violate ẹ̀ tí ò bá mọ nǹkan tó ń ṣe. Information tó bá wà ní public domain, kò sí nǹkan tó ń jẹ́ violation bẹ́ẹ̀. Èmi fún ara ẹ wọ́n dé o. Ẹ̀yin TikTok, ẹ hold on o, mo ní láti ṣe kinní yìí o. Every time mi o, ó dìgbà tí a bá rí ṣe dáadáa o. Information tó bá wà ní níta, ṣé information, ṣé is it a secret?
Is it a secret pé o jẹ́ Europe wọ́n ló ń coordinate gbogbo Olúalọ́ ministry ní Europe àti UK ni? Ṣé nǹkan tó o gbórúkọ ẹ̀, tó o gbé pálí ẹ̀, tó o gbé gbogbo nǹkan ẹ̀ tó o gbé sí, ṣé ìyẹn wá jẹ́ bàbàrà ni? Ta ló ń sanwó fún? Ta ló ń control owó? Yétúndé, ta ló ń control owó? Èmi ni wọ́n ń halẹ̀ mọ́ sórí. Public domain is not more confidential. Sórí mi ò mọ, èmi mọ àwọn pé sẹ́mi ni eléyìí ń halẹ̀ mọ́ ni, bọ̀ mo dákẹ́ fún torí ẹni tí bọ̀ ó dùn mí pé the information they gave me is totally wrong. Doctor, tẹ́ bá ń gbọ́, you painted Yetunde in another picture. Kò ń ṣe bí Yétúndé ṣe jẹ́ lẹ ṣe pé Yétúndé tó yẹ pé ó ń ṣépè nínú group, Yétúndé tó yẹ pé ó ń bá wọn jà nínú group, Yétúndé nínú partner ẹ mọ Yétúndé rárá rárá. Tó bá yá, tó bá Yétúndé tó jẹ́, ṣé nǹkan tí Yétúndé ṣe é ṣe ṣó wà right? Ṣé kìí ṣe money laundry náà pé lè tó ń ṣe yẹn ni? Àbí ẹ̀dá charity sílẹ̀ wá fi ń ṣàìfóònù owó UK ẹ̀ ń kó lọ Nàìjíríà? Àbí kí lè sọ? Ìdí ẹ̀ tí mo sọ pé obìnrin ni ọ̀tá obìnrin. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbọ́ mi o. Àwọn obìnrin mẹ́ta ló dá ló manage Olúalọ́ mi ni, ló manage Olúalọ́ charity tó ní Charity Commission o. Wọ́n ti gba sponsor license o as of April 1st, 2025. Wọ́n ti gba COS, wọ́n ti gba religious license nídìí sàkámàjẹ tó kójọ yìí o. Kí ni mo fẹ́ fàyọ, ẹ̀yin èèyàn mi? Yétúndé, báwo ló ṣe ń rọ̀ ní partner Olúalọ́? Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ pera ní glorious partner, glorious partner ò lè get, kò lè get across sí Olúalọ́ without Yétúndé. Yétúndé tó ná bridge kìíní yìí, Yétúndé á gba. Tó bá fẹ́ rí Olúalọ́ nísìn, Yétúndé ni wọ́n. Tẹ́ bá pe Olúalọ́, ẹ lè bá Olúalọ́ sọ̀rọ̀ directly. They should use the license to help Nigerian pastor. I hope so. I hope so. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba license, wọ́n ṣẹ̀ṣẹ̀ gba COS license ní April. So kẹ́yìn ọmọ Nàìjíríà jẹ́ ń gbọ́. We will contact border agency. Because Sakamaje ló ń ṣe o. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ gbàgbé sórí o. Yétúndé, ẹ jẹ́ n sọ bí Yétúndé ṣe ń operate fún yín o. Yétúndé, agbára tó ń gun Yétúndé nínú ministry yìí, oh my God, Yétúndé ṣi agbára lò. Kò sí ẹni tó jọ Yétúndé jójú. Allegedly, nǹkan tó ń sọ fún èmi nìyẹn. This nonsense ó gbọ́dọ̀ stop. À ń béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ mú Ìyábọ̀ jáde, ẹ mú Ìyábọ̀ jáde, ẹ wá ń ṣèbàjẹ́ tó tó yìí. O tún wá láyà láyà, o wá wá sí, o wá ń sọ fún èmi pé o wá fi kóòtù halẹ̀ mọ́ mi. Ṣé Olúalọ́ ní right láti wá láti Nàìjíríà kó wá run ministry ń bí, kẹ wá máa kówó lọ? Àbí ìmọ̀ pàtẹ́ tí ń ṣe ni fídíò yìí apá Olúalọ́, ẹ post ẹ̀, gbogbo ẹ̀ wà lẹ̀ fún yín. Ọ̀run á tì yín dé kóòtù yìí, orí Ìyábọ̀ máa tì yín. Ẹ máa rẹ́wọ̀n he o, ẹ máa rí ẹ̀wọ̀n he gbogbo sórí. Jẹ́ ìporúkọ wọn síta. Olúwatóyìn Àkàndé, ó lóun ní chairman, àwọn chairman àwọn Sàkámà jẹ́. Wojú mi, mi ò ràn yín. Olútóyìn Ọlájùmọ̀kẹ́ Bánkọ́lé, Yétúndé ló bẹ̀rẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tiẹ̀ láti 2020. Mo sure pé ńgbà tí ẹnu kú, tẹnu kú tó kú Yétúndé dáadáa ló fi add àwọn méjèèjì yìí sí. Kí ni mo fẹ́ fàyọ fún yín, ẹ̀yin ọmọ ènìyàn? Wọ́n ní obìnrin ní ọ̀tá obìnrin. Yétúndé lòun ń ṣe charity, òun fight for humanity. Ẹjọ́, irú humanity case wo ló ju case Ìyábọ̀ yìí lọ? Ta ni ò mọ ọ̀nà nǹkan tó ń ṣe? Ẹjọ́, ṣé wọ́n rọ̀ ní ṣọ́ọ̀ṣì níbí yìí ni? Charity wo ló ń ṣe? Gbogbo grant tẹ́ ń gbà ńkọ́? Ooo, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn èèyàn máa dá owó every month náà ń dáwó nínú àwọn partner yìí. Every month náà ń dáwó o. Every month náà máa ń dáwó. Every month ni wọ́n ń dá owó. Àwọn partner yìí máa ń dá owó every month. Lẹ́yìn yẹn, wọ́n máa dá owó, wọ́n máa dá owó venue, wọ́n máa dá 500. Mò ń bọ̀, mi tí ì dé. Mo ní obìnrin ní ọ̀tá obìnrin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń run ministry yìí, obìnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Mo dẹ̀ sure pé ìyá ni àwọn yòókù. Wọ́n náà ń wá obìnrin ẹgbẹ́ yín. Ẹ rí ìyá Ìyábọ̀, 80 years, ó ń ké. Ẹ wá move torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ. Ẹ wá move. Ẹ pé ẹni tí ẹ dẹ̀ gbé orúkọ yín jáde, ẹ dẹ̀ fully, ẹ dẹ̀ ó dẹ̀ wà bọ̀, ó fẹ́ ká dárúkọ ẹ. Yétúndé, àwọn èèyàn ní láti report wọn because kíní yìí is getting out of hand. Olúwalọ cannot continue to get away with all this nonsense. Mo ní mo sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ bọ́, Olúwalọ kọ́ ló ń ṣe é. Ṣèbí Yétúndé ló ń lorúkọ Olúwalọ ṣe é. Yétúndé ló ń lorúkọ orúkọ alẹ́ ayé ṣe sàkámàjẹ náà. Ṣe bó lóun lọ kóòtù? Yétúndé, Ọlọ́run tètè lọ. Thank God, èmi àti ẹ UK la wà. Ṣebí ìwọ odidi councillor Labour, councillor ní Yétúndé yìí ò ní Doncaster. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n dá charity sílẹ̀ lórúkọ Olúalọ́. Olúalọ́ ò tí ì wọ UK nígbà tí Yétúndé ti dá charity lẹ̀ ní 2020, ní 2020. Olúalọ́ ò ní, kò ní ìwé Finland tó tá à ń sọ o, kò ń ṣe Finland ní ìwé ìlú jákujàku kọ báyìí ni. Bọ́ nǹkan tí mo fi sọ pé obìnrin ní ọ̀tá obìnrin, ẹ̀yin èèyàn mi, àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó bá jẹ́ èèyàn gidi ni wọ́n ni, tó bá jẹ́ pé wọ́n ní ẹ̀mí Ọlọ́run ni wọ́n ni, tó bá jẹ́ pé ìyá ni wọ́n ni, they supposed to help this woman. Ṣé ní gbogbo ó lọ sí Lyon o, àwọn Yétúndé yìí àti Yétúndé yìí, gbogbo wọn yìí, ibi tó ti ń ṣe crusade, tó ti ń ṣe kíní wọ̀nyí káàkiri gbogbo Europe. Ẹ mọ̀ pé ìyàwó Olúwà ní the same, ní the Olúalọ́ wà ní the same Lyon tó lọ yẹn. Yétúndé, kí ló dé? Tó bá jẹ́ pé èèyàn dáadáa ni ẹ́, pẹ̀lú bí ìwọ àti Olúalọ́, because ìwọ ni Olúalọ́, ìwọ ló ń run ministry yìí. You are the face of Olúalọ́ here in the UK. Ó wá ní àyàláyà, ó wá ń wá ń rọ̀ nẹnu ẹ like tap water sí èmi pé kí lèmi fi dárúkọ ẹ. Who are you? Ó máa jọra ẹ lójú o. Ṣé nígbà tó wá tó ń sọ gbogbo nǹkan tó ń ṣe fún mi, kọ̀ọ̀kan mo ní, ah, orí gẹ̀ yìí ti gbálẹ̀. Yesterday, orí ẹ̀ gbálẹ̀ big time. Ha! Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti bàbá ẹnjìníà ní Finland? Kí ló ṣẹlẹ̀? Abájọ ìwọ yìí náà ló máa gba hall.
Yétúndé ló máa gba hall. Yétúndé, níbo ni èèyàn kan tó ti máa jẹ́ òun ni òun give account to anybody, ó dẹ̀ ń gba donation lọ́wọ́ wọn? Ṣé ìyẹn wà ní constitution Charity Commission ni? Bring it on. Níbo ni ṣé visa Olúwa gba visitor visa wọ ìlú yìí? Ṣé o gbọ́ gbogbo ẹ ní record? Ẹ wá fi ń scam. Ṣe sọ fún ìjọba? Ṣé ìjọba mọ̀? Wọ́n wá gba owó, wọ́n wá kawó kawó kawó. Tó bá ti bẹ̀rẹ̀, ah, Ọlọ́run o, àánú àwọn èèyàn máa ṣe mí o. Ó ti gbá ojú àwọn èèyàn lọ. Àpapín, àpapín ló ń ṣe. And Yetunde was behaving like a saint. Èmi sọ̀rọ̀ pé àwọn ní, ah, dókítà sọ fún mi pé ṣé Yétúndé, gbogbo nǹkan tí mo sọ yìí, ṣé mo rò pé Yétúndé lè ṣe? Ah, ènìyàn, ah, èèyàn lé o. Àṣẹ wọ́n ní Yétúndé máa ń ṣẹ́ èpè ni. Ó máa sọ̀rọ̀. Ẹ̀yin partner ẹ̀ ń gbọ́ mi, ẹ má bò mí. Kí ló ṣẹlẹ̀ sí Fọlákẹ́ Yétúndé? Kí ló ṣẹlẹ̀ sí Ṣọlá pé? Kí ló ṣẹlẹ̀? Mo dárúkọ sí o. Kí ló ṣẹlẹ̀ sí Ṣọlá pé? Kí ló ṣẹlẹ̀ sí Fọlákẹ́? Díẹ̀ ni mo yìí máa jẹ́ kó o gbà lálẹ́ yìí. Kése díẹ̀ ló sì rí lálẹ́ yìí o. Mo ń bọ̀ fún ẹ. So o tètè lọ mú lọ́ọ̀yà ẹ wá. Ó tiẹ̀ da because ó ti commit gidi, ó ti commit gidi, ó ti commit badly. Imagine, ó dẹ̀ wá halẹ̀ mọ́ mi. Ẹ bá mi pa tap jọ sísá títí ẹ ṣe é kalẹ̀. Ó dẹ̀ wá halẹ̀ mọ́ mi. Ó mọ̀ pé òyàgbẹ́ sídìí rẹpẹtẹ báyìí, wá halẹ̀ mọ́ mi. Ṣé mo jọ coward lójú ẹ ni? Ẹni tí orúkọ ẹ ò sí ń bẹ̀ gan ò ní wá halẹ̀. Ìwọ tí orúkọ ẹ tó ti bẹ̀rẹ̀ láti 2020, láti June 18, June 18, 2020, nígbà táwọn yòókù ò tí ì join, ìwọ ring leader. Ṣé ìgbà tó gbé tó Yétúndé kò ní jẹ́ kí àwọn èèyàn as a member, as a partner, as glorious generation partner, kò ní jẹ́ kí wọ́n bá Olúalọ́ sọ̀rọ̀. Yétúndé ni wọ́n máa lọ òun wàá contact Olúalọ́ as a partner ní o. Olúalọ́ wá send ẹ̀ padà sí ọ̀dọ̀ Yétúndé. Àṣírí ẹ, even in an emergency, àṣírí ẹ yẹn, Yétúndé ló máa wá padà wá á mọ àṣírí nǹkan tó fẹ́ bólúalọ́ sọ. Níbo náà ti ń ṣerú? Ẹ̀yin èèyàn mi, mo ní proof o. Máa play proof fún yín ni o. Máa play ẹyọ kan fún yín kẹ́ gbọ́ sétí, kí Yétúndé fún ara ẹ̀ gbọ́ pé no be say, no be say dem say. Yétúndé, máa play ohun ẹ nísìn, wàá gbọ́ sétí. You say who said this is a lie? Okay, máa play ẹ̀ fún ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ lọ hára yín mọ́ irú àwọn ìrìn àjò báyìí, ẹ̀ ń ṣiṣẹ́ ìlú òyìnbó, ẹ̀ ń waste ẹ̀. Èmi ò mọ̀ pé dáadáa báyìí lẹ̀ ń ṣe nínú partner ìrò òfò tẹ́ kó jọ. Onírọ́ ni, kò kì í ṣe rọ́. Kí nìdí ẹ̀ tí partner fi ń jòrò? Ìbọ̀wọ̀ tó nírọ̀ yẹn, ó mọye ìgbà tí ẹ mọye èèyàn tí Yétúndé bá jà, tóun àti Yétúndé jà nínú partner ni. Èèyàn mélòó ló ti lọ nínú partner? Èèyàn mélòó ló ti kúrò ní partner torí Yétúndé? I'm asking you, ìwọ tó nírọ̀ yẹn ni. Èèyàn mélòó ló ti kúrò nínú partner group yẹn torí Yétúndé? Yétúndé, níbo ni bàbá Ọlábọ̀dé wà? Kí ló mú kúrò lórí group? Ṣé bó ní chairman generational partner yín globally? Kí sori mi ò, some of you, mi ò ráyè tiẹ̀ bọ̀ǹkan. Ìwọ tó wá síbẹ̀ tó ń kọ̀kọ́ kúkọ yẹn, mi ò ráyè tiẹ̀. Yétúndé àtàwọn tó wà ní partner group, wọ́n mọ̀ bóyá irọ́ mò ń pa, bóyá òótọ́ mò ń pa.
They cannot get in touch. They cannot, wọn ò lè ṣẹlẹ̀. Àwọn tó wà partner group, wọn ò lè, wọ́n sanwó ní every month, wọn ò dẹ̀ ní access. Kí Olúwa lọ sọ fún wa, the last crusade tó ṣe ní London, I think around August, after the last day, he call out people. Wọ́n làwọn yẹn pé àwọn tó ní issue pẹ̀lú Yétúndé, ó pè wọ́n síta. Yétúndé dẹ̀ ló ṣẹ̀ wọ́n o. Olúwa lọ ní kó máa bẹ, ó ní kó máa bẹ Yétúndé. Wọ́n ní woman kan para nínú group. Kí ló máa ṣẹlẹ̀? Olúwa ní ẹ̀sùn máa bẹ Yétúndé ni. Yétúndé lágbára káṣá ní Yétúndé gan ló ní ministry ní London. Nǹkan tó bá sọ lábẹ́ gé nǹkan ẹni pé ó wá ń sọ fẹ́mi gbà tẹ́mi sọ̀rọ̀, ó ní ẹ mo sọ pé àwọn kan bẹ̀rù Olúalọ́. Mo ní Yétúndé wọn ló ń bẹ̀rù Olúalọ́, mi ò dárúkọ ẹ̀. Mo náà sọ pé tí Olúalọ́ bá bọ̀, àwọn èèyàn máa ń forí lagi ni. Ìwọ ò forí lagi náà, èmi wọ̀ ló ìwọ ọkọ lọ̀gá Olúalọ́. Àyà mẹ́wàá ń ṣẹlẹ̀, àwọn èèyàn wá nǹkan dé ṣọ́ọ̀ṣì o. Ṣe rí, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ play ohun kékeré kan fún àwọn ọkọ tó ń sọ̀sọkúsọ ń bì. Èkíní, this particular guy, ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn mi, wọ́n ní àwọn boyfriend and girlfriend, wọ́n fẹ́ fẹ́ra wọn. Ṣe ń gbọ́? Wọ́n wá lọ bá Olúalọ́, wọ́n lọ bá Olúalọ́ ní Italy. Sódà ẹ mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Ó dà pé medical doctor, bóyá òun ìyàwó yẹn gẹ̀ yẹn àbí ẹ something like that. Wọ́n lọ bá Olúalọ́ ní Italy pé àwọn fẹ́ fẹ́ra wọn. Olúalọ́ ní ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ máa dì í mú o. Olúalọ́ ní ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí, wọ́n ti ń fẹ́ra wọn lọ o. Nígbà tí pásítọ̀ wọn, wòlíì wọn, ó ní ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀. Nǹkan míì tó bá ṣẹlẹ̀, nǹkan míì tó wá máa ṣẹlẹ̀ nígbà tí ìyá girl yẹn ó wá lọ bá Olúalọ́. Ó ìyẹn wá lọ sọ́dọ̀ Olúalọ́ ní Israel. Olúalọ́ wá sọ pé kò tún sí ìmọ́lẹ̀ ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ voice note yìí. Ẹ mọ̀ pé wọ́n ní ni mò ń sọ. Ẹ enjoy voice note yìí o. I just pity àwọn tí wọ́n fi ṣọ́ọ̀ṣì tó ń jẹ́ kó máa tó ń dàgbà tó yìí, tó wà nílùú òyìnbó, tó ń mọ nǹkan tó ń ṣe, tó ń láwọn ṣe partner, wọ́n dáwó ní oṣooṣù. You can't talk in. Wọ́n ní bó ṣe máa nígbà àwọn tí ò mọ Ọlọ́run tó ń sìn. Ah, wọ́n wà láyé. Ẹ gbọ́ bíbá.
Morning.
Hello, so that náà lọ pé mi náà message mi padà, mo rò bí àlórí ọ̀rọ̀ kò lórí pọ̀ mi. So mo kàn mo fẹ́ gbọ́ pé kó má dà lóhùn.
Ṣe ti gbọ́? Ẹ ti gbọ́ bí yìí o.
So wọ́n wá ní pé.
Mo fẹ́ ká ẹ gbọ́ bí dáadáa, mo dẹ̀ fẹ́ kí Yétúndé fún ara ẹ gbọ́ bí ìbàyí dáadáa.
Barbie is a fashion doll.
The cross, kò sẹ́ni tó ń sọ wọ́n ní wọ́n ní, kò sí ẹni tó ń sọ wọ́n ní wọ́n ní. Why are they contributing money? Lẹ́yìn ìgbà tó ń gba grant ní UK ni bá mi béèrè lọ́wọ́ wọn, níbo ló kówó náà kí ló fi ń ṣe? Níbo ló owó náà wọ́n kọ́ lọ Nàìjíríà? Báwo ló ṣe ń lọ Nàìjíríà? Wọn ò tí ì rí nǹkan kan. Ìwọ tó wà lábẹ́ kínní, ìwọ rádàdà yìí, rádàdà tó kọ̀kọ́ kúkọ́ bí bó bá jẹ́ Détúndé ni kó gbójú ẹ̀ jáde, mo challenge ẹ̀.
Àwọn wá sọ fún wọn pé àwọn tó máa ń wẹ̀ wá.
Sọ́dọ̀ àwọn ni pé wọ́n ti already so ara wọn pọ̀. Pé but wọ́n need láti
Mò ń jẹ́ kó yé eyín pé tẹ bá fẹ́ bá Olúwa lọ sọ̀rọ̀, Yétúndé ni Ọlọ́run tẹ máa kọ́kọ́ rí. Tó máa fẹ́ gbé answer report wọn tó fẹ́ sọ fún ẹ wá, Yétúndé ni Ọlọ́run náà máa pass ẹ̀ through. Ẹ̀yin tó yẹ pé ẹ ti ponú ọpọlọ yín, wọ́n ti ponú yín pọ̀, wọ́n ti dórí yín kodò.
Pray pé kó tó di pé àwọn á pray, wọ́n ti sora wọn pọ̀, pé but they need to pray. Pé màmá yẹn náà wá sọ fún àwọn pé lóòótọ́ ni pé ẹni yẹn gan ti gbé ìwé ọmọ àwọn wọlé.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀. So wọ́n wá ní pé àwọn wá sọ pé ṣé wọ́n rí pé Ọlọ́run jáná sí àbọ̀lọ́run jáná, pé ìgbà yẹn náà wá ń ṣàlàyé fáwọn pé ọmọ àwọn dáadáa dẹ̀ lẹ́nu yìí o, wípé Finland àbí Estonia ló ń gbé, pé àwọn wá ní àwọn ò mọ ọmọ àwọn pé wọ́n ní Káyọ̀dé àbíkọ́ wọn lórúkọ ẹni wá ní oníṣẹ́ kì í ṣe àfẹ́ ni wọ́n sọ ní pé àwọn sọ pé protocol ẹni wọ̀ ẹ̀yà àwọn jáná sí wọn tó wà pé ó sọ fún mi pé Estonia lẹ̀ pé dàbí Germany lẹ̀ ń gbé.
Ní Finland. Bẹ́ẹ̀ ni.
So wọ́n á ní pé kò Finland àbí Germany, Estonia náà pè fáwọn pé kì í ṣe Germany. Káwọn á sọ pé tó bá jórí ìjọ ìyẹn ò ní pé káwọn yí ohun Ọlọ́run padà o.
Bẹ́ẹ̀.
Wípé wọ́n ní láti pray tó bá jẹ́ pé àwọn tó ń sọ yẹn ni. So anyway, tẹ́mi máa ṣe ni pé
Yétúndé ló ń sọ̀rọ̀ yìí o.
Àlàyé tí mo ṣe fún yín, ṣé mo bá nǹkan tí màmá sọ àbí ò bá?
Bẹ́ẹ̀. Nǹkan tó ní màmá sọ, wọ́n ní màmá, bí màmá ṣe sọ ní pé àwọn rí bàbá o, bàbá dẹ̀ pé o, wọ́n ní bàbá ní à kò sí ìmọ́lẹ̀ ńbẹ̀.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Brother Isaac, how are you? Ẹ kálẹ́. Wọ́n ní bàbá sọ pé kò sí ìgbà tí ìyàwó brother tẹ̀ ń gbọ́ yìí, òun àti girlfriend ẹ̀ wọ́n lọ bá Olúalọ́ ní Italy. Olúalọ́ sọ fún wọn pé ìmọ́lẹ̀ wà ń bẹ̀. Nígbà tí ìyá ìyàwó wá lọ bá Olúalọ́ ní Israel separately, ìmọ́lẹ̀ ò tún sí ń bẹ̀ o. Ẹ̀ máa gbọ́ lọ.
Wọ́n ní bí bàbá ṣe sọ̀rọ̀ ẹ̀, bí bàbá ní à kò sí ìmọ́lẹ̀, wọ́n á ní wípé bàbá tẹ̀ ń béèrè pé ṣáwọn ọmọ ènìyàn ṣá, wípé àwọn á sọ fún bàbá pé mo wà lára protocol pé wọ́n dárúkọ Estonia, àmọ́ mi ò sí ní Estonia, mi ò sí ní Finland tó ń sọ wọn yẹn. Pé wọ́n ní bàbá ṣáà sọ pé kò sí ìmọ́lẹ̀ ńbẹ̀ o. Wọ́n á ní pé ìgbà yẹn wọ́n á sọ pé a dẹ̀ ti rí bàbá wa ti ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí tẹ́lẹ̀ o. Wọ́n á ní nǹkan tí bàbá ṣáà sọ nìyẹn. Wọ́n ṣe sọ̀rọ̀ ẹ́, wọ́n ṣe sọ fún mi nìyẹn.
No, kì í ṣe ìmọ́lẹ̀ láti travel abroad, Uncle Roland. Ìmọ́lẹ̀ ṣe rí brother ọkùnrin yìí, ó mú obìnrin tó fẹ́ fẹ́. Ta ló ní bàbá òfò? Olúwa lọ́dọ̀ pè ní bàbá, bàbá arọ́, bàbá onírọ́, bàbá tí ò rí. Oh my God, ẹ̀yin bù yẹn nípa mi. Ẹ̀yin tí ò bá yé ṣe ń gbọ́. Oh my brother, brother ìyá, brother Ọ̀jẹ́ládé, ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ Mọdákẹ́kẹ́, ṣe wà ókè, brother mi. So ó ní kò sí ìmọ́lẹ̀ ń bẹ̀, ìmọ́lẹ̀ òfò. Oh my God.
Ló wá jẹ́ kí mi gbé ìgbésẹ̀ pé kí n contact wọn.
Òun wá fẹ́ lọ confirm lọ́wọ́ àwọn confirmento, àwọn mama in charge.
Àlàyé lẹ́yìn ìgbà tèmi ti bá wọn sọ̀rọ̀
Bẹ́ẹ̀.
tó wà nígbà I can play it for you.
Okay.
Ìdí tí mo
Ṣé ti gbọ́ pé mo sọ pé ó máa ń gba, wọ́n máa ń gba ó máa ń gba information ẹni tí Ọ̀rọ̀ yẹn, ó ní ó wà ń bíbáyé, I can play it for you. Yétúndé ń sọ fún sìn, ó wà ń bíbáyé, I can play it for you. Message ẹ̀, because ó lọ bá wẹ́ẹ́ gbọ́ message tí bàbá wọn fún wọn sìn.
Send ẹ̀ ni pé because ó involve the third party.
Bẹ́ẹ̀ ni.
The investigation jẹ́ pé wọ́n á máa gbé voice bàbá oníbàbá káàkiri everywhere, because I can't guarantee that it won't get elsewhere, but I will pray for you.
Okay ma.
Kẹ́ ẹ fi ara yín gbọ́.
You can't hear kẹ̀?
Okay ma.
Eh, ah, what do
Decision tó bá tẹ bá fi
Ẹ̀yin èèyàn mi, ṣáà lè gbọ́ ni? Èèyàn yìí ní we can't hear. Èèyàn yìí ní we can't hear. Ta ni o? The voice is loud. Akínfọlámi Bákiwá, God bless you, your sister. Mama dá wọn.
Okay ma.
Because the fact pé wọ́n ní kẹ́.
It is not clear kẹ̀.
Bẹ́ẹ̀.
Ìyẹn náà sọ pé ìdíwọ́ wà bẹ́ẹ̀.
Báyìí ńkọ́?
Bàbá ṣàlàyé.
Mummy.
Báyìí ńkọ́?
Pẹ̀lú ẹ so dáàbì náà lọ pé mi náà message mi padà, mo rò bí alórí ọ̀rọ̀ kò torí nǹkan mi.
Okay.
So mo kàn mo fẹ́ gbọ́ pé kó má dàbí pé mò ń fún yín bẹ́ẹ̀.
Ẹ jọ, ṣé we can hear Brati? Oh, God bless you. Ẹ jẹ́ replay ẹ, mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So wọ́n wá ní pé àwọn wá sọ fún wọn pé àwọn ẹni àwọn tó máa ń pẹ̀ wá sọ́dọ̀ àwọn yìí pé wọ́n ti already so ara wọn pọ̀. Pé but wọ́n need láti pray, pé kó tó di pé àwọn á pray, wọ́n ti so ara wọn pọ̀, pé but they need to pray. Pé màmá yẹn náà wá sọ fún àwọn pé lóòótọ́ ni pé ẹni yẹn gan ti gbé ìwé ọmọ àwọn wọlé.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀. So wọ́n wá ní pé àwọn wá sọ pé ṣé wọ́n rí i pé Ọlọ́run já náà sí àbọ̀ Ọlọ́run já náà, pé ìgbà yẹn náà wá ń ṣàlàyé fáwọn pé ọmọ àwọn dáadáa dẹ̀ lẹ́nu yìí o, wípé Finland àbí Estonia ló ń gbé. Pé àwọn wá ní àwọn ò mọ ọmọ àwọn fún wọn ní Káyọ̀dé àbíkan náà forúkọ ẹ̀yẹ wá ní oníṣẹ́ kì í ṣe afẹ́ ni wọ́n jọ ń ṣe àwọn sọ fún mi pé protocol ẹni wọ̀ ẹ̀yà mo ní àgbà ẹni mo mọ̀ tó wá protocol tó ń gbé Tó dàbí Germany lẹ̀ tó ń gbé.
Ní Finland. Bẹ́ẹ̀ ma.
So wọ́n á ní pé kò Finland ní àbí Germany, Estonia náà pé fáwọn pé kì í ṣe Germany. Káwọn á sọ pé tó bá dórí ìyẹn ò ní pé káwọn yí ohun Ọlọ́run padà o. Wípé wọ́n ní láti pray tó bá jẹ́ pé àwọn tó ń sọ yẹn ni. So anyway, tẹ́lẹ̀ máa ṣe ni pé àlàyé tí mo ṣe fún yín, ṣé ó bá nǹkan tí màmá sọ àbí ò bá mu?
Nǹkan tó ní màmá sọ ọ́ ní màmá, bí màmá ṣe sọ̀rọ̀ ní pé àwọn rí bàbá o, bàbá dẹ̀ pé o, wọ́n ní bàbá ní à kò sí mọ́lẹ̀ ńbẹ̀. Wọ́n ní bí bàbá ṣe sọ̀rọ̀ ẹ̀ pé bàbá ní à kò sí mọ́lẹ̀, wọ́n á ní wípé bàbá tẹ̀ ń béèrè pé ṣáwọn ọmọ ẹnìyẹn ṣá, wípé àwọn á sọ fún bàbá pé mo wà lára protocol, pé wọ́n dárúkọ Estonia, àmọ́ àyà mi ò sí lẹ́ Estonia, mi ò sí ní Finland tó ń sọ ẹ̀ pé wọ́n ní bàbá ṣáà sọ pé kò sí mọ́lẹ̀ ńbẹ̀ o. Wọ́n á ní okay, pé ìgbà yẹn ni wọ́n á sọ pé a dẹ̀ ti rí bàbá wa ti ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí tẹ́lẹ̀ o. Wọ́n á ní nǹkan tí bàbá ṣáà sọ nìyẹn. Bọ́n ṣe sọ̀rọ̀ yẹn, bọ́n ṣe sọ fún mi nìyẹn. Wọ́n á ní okay. Mo tó wá yẹ kí mi gbégbèsè pé kí n contact wọn.
So voice message tí bàbá fi ṣàlàyé lẹ́yìn ìgbà tèmi ti bá wọn sọ̀rọ̀ tó wà nígbà, I can play it for you.
Okay ma.
Ìdí tí mi ò fi ní send ẹ̀ ni pé because ó involve the third party.
Bẹ́ẹ̀ ma.
The investigation jẹ́ pé wọ́n á máa gbé voice bàbá oníbàbá káàkiri anywhere, because I can't guarantee that it won't get elsewhere, but I will pray for you.
Okay ma.
Kẹ́ ẹ fi tí ara yín gbọ́ ohùn bàbá gangan.
Okay ma.
Kẹ́ wá lọ make decision tó bá tẹ́ bá fi rí Olúwa darí yín láti make lẹ́yìn ìgbà yẹn.
Okay ma.
Because the fact pé wọ́n ní kẹ́ ẹ pray sí nǹkan,
Brother Martin, how are you?
ìyẹn náà sọ pé ìdíwọ́ wà ń bẹ̀.
Òun náà dẹ̀ ni bàbá ṣàlàyé ń bẹ̀.
Yes, ma.
So wọ́n dẹ̀ ti sọ pé àwọn ò lè yí òun Ọlọ́run padà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bóyá ni ẹ jọmọ àwọn àbí kò jọmọ, ẹ ṣáà ní sìn ṣá.
Okay.
Mi ò, èmi àti màmá tá a jọ sọ̀rọ̀ lémi o. Ẹni tí ó mú orúkọ ẹnìkan wá sọ́dọ̀ mi, ó mú ìyàwó, ó mú, mo ti kọ́kọ́ rí màmá yẹn rí fún counseling. Ṣe ìgbà yẹn ló ń fẹ́ gba ọmọ lọ́wọ́ ọkọ tí ọmọ òun fẹ́. Mo wá ní ọdún náà lọ, mo wá sọ fún màmá yẹn pé kò lágbára wọn ò ká ẹni yẹn o, wípé Ọlọ́run nìkan ló lè gbà fún wọn, ló lè gba ọmọ yẹn jáde ní ibi bẹ̀, pé but ká máa lọ. Mo pray fún ọ nígbà yẹn pé ọmọ yẹn ó máa rí wípé wọ́n máa fún ara wọn wá kó ọmọ yẹn, wọ́n á ní ká wá kó ni, pé ká wá gba ọmọ yẹn, pé èmi fún ara mi ni màá bá yá yẹn ṣe àdúrà. But I think like America màmá yẹn ló ti wá ní títí ẹ̀. So ìgbà tí ó wá dé, ọpẹ́ yẹn ló kọ́kọ́ wá dá pé òun dúpẹ́ o, pé ọmọ yẹn ó ti, wọ́n ti pè òun ó, pé fún ọkùnrin yẹn tẹ̀ ti wà ní ẹ̀wọ̀n báyìí, pé ṣe náà lè kọ́ pé káwọn wá gba ọmọ, pé inú òun ló jẹ́ wá dúpẹ́. So ìyá yẹn wá mú ànọ́dá ẹlòmíràn ló wá ní ọmọ nǹkan ó tún fẹ́ marry. Wọ́n á ní ẹni tí mo rí níwájú èyí o, mo ti rí pé wọ́n ti so ara wọn pọ̀ mọ́ ara wọn, pé but bàbá dẹ̀ gbàdúrà o, tó bá jẹ́ pé ẹni ọ̀nà àmọ́ ẹ bá gbàdúrà o, pé pẹ̀lú nǹkan tí ó wà níwájú ẹni yẹn o, pé wọ́n ti fún ara wọn so ara wọn papọ̀, ó tiẹ̀ tó di ìṣẹ́jú tí ẹni iṣẹ́ gbà fẹ́ máa lọ gba àdúrà yìí, pé màmá nígbà tó ti so ara wọn yẹn papọ̀, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú, ṣùgbọ́n kí wọ́n pray dáadáa kí ọmọbìnrin yẹn má bàa lè tún ní.
Pásítọ̀ ó ní ẹ egbélé tẹ ṣé ti rí àwọn bó ṣe máa ń yí prophecy. Mo kàn fẹ́ káwọn èèyàn kan understand ẹ wọ́n ṣe ń tàn ní prophecy. You ẹ sọ fún ọkùnrin ní ọkọ àtìyàwó ló kọ́kọ́ wá bá yín o, ẹni tó fẹ́ fẹ́ra wọn, orí onímọ̀ọ́lẹ̀ wà bẹ́ẹ̀. You see the guy confirm. Ìyá wa bá ẹ lẹ́yìn after táwọn ọmọ yẹn ti wá bá ẹ, òní kò sí ìmọ́lẹ̀. Now wọ́n wá béèrè lọ́wọ́ ẹ lẹ́gbàá tí gbogbo ẹ̀ ti fọ́ pọ̀. Ẹ wo bọ́n ṣe ń yí.